Ó ti pẹ́ jù náà.
Nǹkan tó fàjà láàrin èmi àti Mary Gold, owó àjọ ni mà. Èmi àti Mary Gold jọ dájọ́. Èmi dẹ̀ l'admin àjọ yẹn. Àjọ yẹn is ₦1 million. Mary Gold ń dá ọwọ́ méjì 200,000. So Làǹdẹ́ náà dẹ̀ ń dá ọwọ́ méjì 200,000. Ṣé ẹ̀ ń gbọ́ mà?
Máa sọ̀rọ̀ lọ́wọ́, ibi nìkan kọ́ mò ń gbọ́ ẹ̀.
November, ibi tó ìjà wa ti ń bẹ̀rẹ̀, ìgbà tí Làǹdẹ̀ fẹ́, ìgbà tó fẹ́, tí Làǹdẹ̀ fẹ́ gba owó àjọ ti tọ̀dọ̀ ẹ̀, which is Làǹdẹ̀ ti gba owó kan, Marigold ti gba gbogbo àjọ tiẹ̀ pátápátá. Ó wá di November tó yẹ kó dá fún Làǹdẹ̀, kò dáwó fún un. Mo wá ń pè, mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Marigold, ṣé ò ní sanwó Làǹdẹ̀ ni?" Ó ní pé kò sí, wípé òun expect owó kan, òun ṣe kinní kan, òun ṣe gbá kan, títí títí títí. Mo ṣáà sọ fún Làǹdẹ̀, mo ní Làǹdẹ̀, ó rí pé Mary ò sanwó àjọ ẹ̀ o. Mo ní ṣé o rí pé kò kì í ṣe ọwọ́ mi pé, moreover, why tí Mary ò ṣe ní sanwó àjọ? Because èmi l'admin àjọ now. Ṣé torí pé ìwà tí Mary Gold wá close, torí ẹ̀ ni kò ṣe ní san owó ẹ̀? Mo ní because me understand. Àdẹ́sà ní pé kí n fi sílẹ̀, wípé owó yẹn kí n má béèrè lọ́wọ́ ẹ̀ mọ́.
Afẹ́fẹ́ mọ̀mọ́ ti fẹ́ bẹ́ẹ̀, àmọ̀ ti rí fùrọ̀ adìyẹ o. Ń gbọ́ ìyá gbàsírí tó fa ìjà Dárasími àti Marigold. Ṣé mo yí gbogbo rí alámọ̀ yìí Dárasími àti Marigold, ọ̀rẹ́ tight friend bíi yéè náà rè náà méjèèjì. Kí ó wá fa ìjà láàrin àwọn méjèèjì tó fi di pé Marigold èròjọ́ Dárasími létí gbogbo ènìyàn l'online ìwọ, tó fi di pé ọ̀rọ̀ ọ̀hún ó dé ti Làǹdẹ̀ fúnra rẹ̀. Ìwọ gbogbo rẹ̀ náà ni a gbọ́ nínú fọ́nrán. Wọn ó díjà láàrin ọ̀yin, wọn ó díjà alẹ̀ láàrin Marigold àti Dárasími. Ìwáyà gbọ́ nínú fọ́nrán bẹ́ẹ̀ àti gbogbo ọ̀rọ̀. Ṣé mo yí ìjọba Làǹdẹ̀ tẹnu mọ́ ọ̀rọ̀ kan iye ṣe bàbá tí nìkan lè báyàwó mi sùn o. Ìyẹn pọ̀ níbẹ̀ yìí, kódà òun tó ní evidence. Ìwọ evidence, ara evidence tí ìjọba Làǹdẹ̀ ní lọ́wọ́, ara evidence yìí ó wà nínú fọ́nrán bẹ́ẹ̀. Kódà ìyẹn á rí ibi tẹ́tí tẹ́tí romance ìyàwó Làǹdẹ̀, tẹ́tí báyàwó Làǹdẹ̀ sùn, ìyẹn á rójú ẹni hùn. Ṣé mo yí Làǹdẹ̀ sọ̀rọ̀ kan ní òun fẹ́ dárúkọ ènìyàn, ṣùgbọ́n ìgbọ́ fọ́nrán ti yá jáde bẹ́ẹ̀ o. Kódà ìyẹn á rójú ẹni hùn, ìyẹn á rí gbogbo ohun tí wọ́n ṣe níbẹ̀ àtìyàwó Làǹdẹ̀ nínú fọ́nrán. Ìmọ̀jẹ̀mẹgbà ńlá kòkò ìwáyàwó fọ́nrán bẹ́ẹ̀ ń. Ṣùgbọ́n fàǹfààní yìí títí subscribe sórí ètò, ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán ìléyìnbó pè ní notification bẹ́ẹ̀. Ìmọ̀ tẹ kíní aago kí n hàn notification bẹ́ẹ̀ yín sílẹ̀. Òun la tán lólobó lóòrèkóòrè tá a bá tó ti mú fọ́nrán wá fún gbogbo yín olólùfẹ́ rẹ̀ àti gbogbo yín ọmọ Nàìjíríà níbikíbi tí ń ti gbọ́ wa. Ìwọ ìmọ̀jẹ̀mẹgbà yín lákòókò kí n wáyà gbọ́ fọ́nrán dáadáa. Fáfàní yín títí subscribe sórí ètò náà, kí n bá a subscribe, kí n bá a like, kí n bá a share rẹ̀. Lágbára Ọlọ́run Elédùmarè, bí n ṣe ń ṣe yìí, èmi àṣàṣe tì lọ́dún oríire ní àṣẹ. Ìwọ ìmọ̀jẹ̀mẹgbà yín lákòókò ìwáyàwó fọ́nrán bẹ́ẹ̀, fọ́nrán mọ̀mọ́ kọ́ni lọ́gbọ́n ìwáyàwó ire o.
This is a video tó ń bẹ̀ mí pé òun máa send owó sí mi láti last week, láti last 2 week. Everybody ti dá, wọ́n ti sanwó. My money is with you. ₦1 million, owó àti Marigold, ọwọ́ yìí nìkan náà lówó kù sí.
Olórí burúkú ọwọ́ rẹ̀ pa àwọn owó lọ́wọ́ wọn, kó bẹ̀bẹ̀ fún wọn pé kán ṣàánú ẹ̀, kó jẹ gbèsè, ó fẹ́ sanwó àjọ. Tètè pa àwọn tó bá fẹ́ pè ẹ́, pa àwọn olóòórùn bíi tiẹ̀ náà, pè wọ́n 200,000, olóòórùn kò rí san.
Mary Gold òun ló see àti Mary Gold kò kàn mí because mi ò dẹ́jẹ̀ pẹ̀lú Mary Gold. Ìyàwó Lande, olórí Lande dára ẹ̀ dára, ìyàwó Lande, ìwọ gangan ní admin àjọ, ìwọ náà ni owó wà lọ́wọ́ ẹ̀, wọ́n ti dáwó fún ẹ. Pay me my money now. Ṣé ká máa fọlọ́pàá gbéra wa ní àbí òun ni? Because mo ti calm to Dára olórí Lande. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àtọkọ ẹ̀ kò kàn mí náà. Ṣé torí pé àwọn ọkọ ẹ̀ ń jà, òun ló wá òdòwò tèmi ni? Ṣé èmi àtọkọ ẹ̀ lókè ní issue ni? Please, my money, I need my money. Weekend yìí ni mo fún yín last. Weekend yìí, weekend yìí ni mo fún yín last. Tí màá rówó mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ náà ọ̀la ní Friday àti from tomorrow àti one weekend now.
Ń gbọ́ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ìyàwó Làǹdẹ̀ ni mí wò ó táwọn pè ní Dárasími, ṣé ti rí bẹ́ẹ̀, òun ni mí wò ó. Ìyẹn náà wò, ìyàwó ilé nìyé o.
Ìhàn rí ojú rẹ̀ dáadáa bẹ́ẹ̀ kó má dàbí èpè ṣe nìyẹn purọ́. Ṣé ti rí pọ́n ti tilẹ̀kùn bẹ́ẹ̀? Ṣé ti rí ìwó? First evidence nìyẹn. Ìhà tó rí mìíràn bẹ́ẹ̀ ìhà rí. Àní ọ̀rọ̀ kún ní fọ́nrán ṣẹ́. Ṣé rí ọmọbìnrin Dálára? Ọ̀ràn ńlá mọ̀mọ́ ló dá o. Ìyẹn tó wáyà wò kejì bẹ́ẹ̀, kí n wá wò ó, kí n wo bóyá bíbí fọ́nrán ṣe lọ. Ìwò kí n wo fọ́nrán bẹ́ẹ̀. Ìwò ìyàwó Làǹdẹ̀rẹ́ ni o. Ṣé ti rí nǹkan bẹ́ẹ̀? Ṣé ti rí ìyàwó Làǹdẹ̀rẹ́ ni o? Ọmọkùnrin tẹ́ràgà bo ìyàwó Làǹdẹ̀rẹ́ ni. Ṣé ti rí bẹ́ẹ̀? Ṣé ti rí? Ṣé ti rí ọmọbìnrin? Ṣé ti rí ọmọkùnrin? Ṣé ti rí pé ṣé ti rí ojú rẹ̀? Ṣé ti rí ìyàwó Làǹdẹ̀rẹ́ ni? Ṣé rí ó ṣe tútọ̀ díẹ̀? Ṣé rí nǹkan bẹ́ẹ̀ ni? Ṣé ìyàwó ilé ni ènìyàn á pè yé bẹ́ẹ̀ àbí kíni? Ṣé mo yí Làǹdẹ̀ pariwo iye òun ní evidence, òun ní evidence, ṣùgbọ́n ẹ̀rù ń ba Làǹdẹ̀ láti sọ̀rọ̀ ọ̀hún jáde, láti tú àṣírí tí ń sọ pé òun ní evidence lọ́wọ́, láti mú evidence rẹ̀ síta. Evidence ní ń wò ó. Ṣé ti
Pé ẹ bóyá kò sówó lọ́wọ́ ẹ̀ ni. Mo ní bóyá kò sówó lọ́wọ́ ẹ̀. Mo ní èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gan fúnra lára mi, èmi gan dáwó ti tèmi fún ẹ. Wá ṣe sọ pé kí n fi owó 200,000, ṣe máa ní pé kí n fi sílẹ̀ bóyá kò sówó lọ́wọ́ ẹ̀? Wáyé tó ṣe máa yẹ pé bóyá kò sówó lọ́wọ́ ẹ̀? Títí Marigold ṣáà dá owó yẹn ní November yẹn. Ó tún wá di December, another person náà tún fẹ́ gba owó. Bí Marigold ṣe dìlé owó lady yẹn nìyẹn. Deadline ni wa is 31st. Deadline ni wa is 31st. A máa fẹ́ nìyẹn ní grace on the 1st kó san owó yẹn. Tó bá yẹ pé 31st náà lóṣù dé, a máa fẹ́ nìyẹn ní grace on the 1st yẹn. Everybody ti sanwó tán ní on the 28th. Mo pè ẹ́, ìwọ tó jẹ́ Marigold, ah, mo ní, "Alpha, báwo ni everybody ti sanwó àjọ tán o?" Ó ní pé ẹ ó ní ẹ ṣe bóṣù ò tí ì parí, pé tóṣù bá parí náà pé ṣe bí o máa sanwó ẹ̀. Mo dẹ̀ ní okay, kò sí wàhálà, oṣù ò tí ì parí nítòótọ́, tóṣù bá ti parí wàá sanwó ẹ̀. Ìgbà tó dẹ̀ di 31st, mo pè wọ Marigold, ò gbé call mi. Mo text ẹ, ò reply text mi. Mo wá fẹjọ́ ẹ̀sùn Làǹdẹ̀. Mo ní Làǹdẹ̀, mo ní Marigold, mo ní mi like nǹkan tó ń ṣe yìí o, due to pé mo rí báwọn méjèèjì ṣe jọ close sí. Mo ní mi like nǹkan tó ń ṣe yìí o. Owó ọmọ ọlọ́mọ tó yẹ kí Mary ti san, òun ni mò ń pe nọ́mbà ẹ̀ tí kò lọ yìí, òun ni mò ń text ẹ̀ tí ó reply text mi yìí, wípé kí ni gbogbo rubbish yìí náà, wípé ṣé kí ọmọ yẹn máa believe pé bóyá àbí mo ti gbọ́ pé mi ti fẹ́ kówó sílẹ̀ ni, because mi understand. Ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn mà.
Ṣé kẹ́ ẹ tó lọ sí ọ̀dọ̀ bàbá tí nìyẹn ti ṣẹlẹ̀?
No, after àti ṣé rí ọ̀rọ̀ bàbá tí kò ṣe bàbá tí yìí, yes ma, nǹkan tó fàjà kọ́ nìyẹn mà. This owó àjọ, èmi àti this owó àjọ yìí gangan gangan ló fàjà. Ṣé rí ọ̀rọ̀ bàbá tí àbí ọ̀rọ̀ àwọn ànádá ọ̀rọ̀ tó ń sọ yẹn, ìyẹn àwọn ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn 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 tí ẹ ní gbogbo yẹn. Ọ̀tọ̀ nìkan tó fàjà, ọ̀tọ̀ nìkan tó ń bring wá sórí table.
Kí ló dé tí wọ́n fi ń ṣe ṣe nà mọ́kọ ẹ lára?
Mi ì ṣe ṣìnà mọ́kọ mi lára mà.
But wà tọkùnrin sunlé àbẹ́ sunlé ẹ̀?
Ṣé ilé Marigold, mo máa tí mo bá ti débẹ̀ yẹn, mo máa sọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́ mà.
Ok, gbòǹgbọ́.
Ok, mo dẹ̀ béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀ Marigold. Ó ní pé ẹ ní o máa san. No, kò tẹ̀ gbé call mi mọ́, kò tẹ̀ reply text mi mọ́. Mo wá fẹjọ́ ẹ̀sùn Làǹdẹ̀. Làǹdẹ̀ wá sọ fún mi pé ẹ kí n má worry, ipò máa san kinní kan kinní kan. Mo dẹ̀ ní okay, kò sí problem. Ó wá di January 1st, mo tún wá gẹ́yẹn wá message mi láàárọ̀ kùtùkùtù ní nǹkan bíi ṣé 6 o'clock ni kọ́ gẹ́yẹn ló jí mi àti text message ẹ̀ bí mo ṣe rí girl tó fẹ́ gbàjọ ní ọ̀dì ní tó fẹ́ gbàjọ ní December yẹn mà. Ṣé ń gbọ́ mà?
Mo gbọ́.
Girl tó fẹ́ gba àjọ yẹn, girl yẹn message mi, girl yẹn dẹ̀ ń pè mí. Ok, mo wá lọ sínú group, mo wá lọ sọ̀rọ̀ sí Marigold nínú group pé, "Ah, Mary, kí ni gbogbo nonsense pé ṣé ò ní sanwó àjọ ẹni àbí kí ni gbogbo rubbish pé ṣé òun mẹ́kún bó ṣe ṣe the last time náà nìyẹn?" Bó ṣe gbé fóònù sílẹ̀ nìyẹn. Bí ó dẹ̀ kó wá lọ ka text message yẹn nínú group, bí mo ṣe sọ̀rọ̀ sí nínú group, ó bá pe Làǹdẹ̀, ó ṣàfẹjọ́ mi sùn Làǹdẹ̀. Ó sọ pé ẹ wípé ẹ ṣé ó rí bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ sóhun, wípé ṣé òun ò kí ń yá Làǹdẹ̀ lówó ni, ṣé kinní kò. Èmi tẹ̀ fẹ́ gba fóònù lọ́wọ́ Làǹdẹ̀ kí n tẹ̀ explain fún, torí gbogbo time yẹn kò ti gbé call mi mọ́ mà. Marigold ò gbé call mi, kò dẹ̀ reply text mi. So èmi wá lọ fìbínú sọ̀rọ̀ nínú group. Ọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ tí mo lọ fìbínú sọ nínú group, òun ló wá lead sí ìjà èmi àti Làǹdẹ̀.
Ok, Mary.
Ma.
Kí ló fàjà wa àti Dára mo bí ẹlẹ́kùn ní ẹlẹ́jà?
Àjà èmi ò bá jà, bóyá òun ló wá, bóyá bó ṣe wá rò ó lọ́kàn tiẹ̀ ló ṣe sọ yẹn. Lóòótọ́, àjọ ń dájọ́ papọ̀. Time àjọ òdẹ̀ tí tó ti ń call me out based on ọ̀rọ̀ Mekash tájọ ń fà lórí ẹ̀ yìí, torí pé mo mọ̀ pé o ti ń date Mekash. Mo
Ń gbọ́ ìyẹn ará mi, mọ́ bínú járe. Bí mo ṣe wọlé ló yẹ kí mi kí n, ṣùgbọ́n ọ̀rọ̀ ló ká mi lára. Mo kí gbogbo ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí n ti gbọ́ mi, tí n ti wò mí. Lágbára Ọlọ́run Elédùmarè, etí tí n fi gbọ́ mi, etí náà mi á di, ojú tí n fi wò mí, ojú náà mi á fọ́. Ó rere bí ìyé létí yẹn mi á gbọ́ o. Ìwọ níbi ọ̀rọ̀ Làǹdẹ̀ àtìyàwó rẹ̀ àti Dárasími àti Marigold àti Bàbá tí ibi ọ̀rọ̀ ń dé dúró bẹ́ẹ̀, iná làtún yìí ká tún mú wá sí etí gbọ̀yìn, òun náà ní tí ń wò ní. Ìwọ ọ̀rọ̀ ń ju bí yéé lọ, bẹ́ẹ̀ bá tó ṣe é lọ lórí ọ̀rọ̀ àtúnjẹ́ kí a gbọ́. Ire o, ó dìgbà.